Kí n tó lọ bá Sulaimon Farouk, Ọba Solomon, gbogbo ẹ̀bọ̀n ní gbọ́n tó sọ, agbọ́ gbogbo tó ń sọ, tó ń bá wọn àfa yìí fà. Ẹ̀bẹ̀ kan ní fẹ́ bẹ̀ ẹ́, mo fẹ́ bẹ̀ ẹ́ ni o, mo fẹ́ bẹ̀ ẹ́. Ọba Solomon, mi ìṣètò àti bú ẹ ògbọ́n tí mò ń wúyé, mi ò ṣetán àti bú ẹ. Wèrè tó kún kẹ́kẹ́ ó wà ńlẹ̀, tó kún kẹ́kẹ́ ó wà ńlẹ̀. Wàhálà ẹni sọ fún ẹ, wèrè tó kún kẹ́kẹ́ ó wà ńlẹ̀, táwa máa ń dì fóòtì táìmù wa láti ṣe wèrè fún èèyàn. Ó wà ńlẹ̀ gidi ni, wèrè tó kún kẹ́kẹ́ ó wà ńlẹ̀. Ṣùgbọ́n mi ò ṣetán àti bẹ́ẹ̀ jà. Mo fi títóbi Ọlọ́run Ọba, mo fi bẹ́ẹ̀ sórí ọ̀rọ̀ Kùránì wa tó ń tọwọ́ bọ̀ yẹn. Àwọn àáfàá tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tẹ́tẹ́lẹ̀ tí ẹjọ́ ń bára yín pariwo, táwọn ò tètè ṣàlàyé fún ẹ láti lẹ̀ pé ó wà nú Ìsìláàmù wa o. Ìwé bá ṣe ń ka Kùránì, Kùránì máa kọ́ wa pé Kùránì máa sọ ní ta máa ṣe, pé báwọn bí ṣe wá practice ẹ̀, òun la máa wò, òun là díìsì wa. Ọba Solomoni, jẹ́ ń gbé fọ́tò ẹ̀ sí ibẹ̀ kó rí pé ìwọ mọ̀ ń bá wí o. Mo fẹ́ gbé fọ́tò ẹ̀ sí kó rí pé ìwọ mọ̀ ń bá wí. Àṣe mi ò ṣetán àti bẹ́ẹ̀ jà o, mi ò ṣetán àti bẹ́ẹ̀ jà o, mi ò ṣe kí ni o, mi ò ṣetán àti bẹ́ẹ̀ jà. Ọba Solomoni, mi ò ṣetán àti bẹ́ẹ̀ jà. Ìwé tiwa, ìwé àwa mùsùlùmí, ìwé wa Quran àtàdísì ni. Táwọn kan bá ya wèrè, àwọn dédé ya wèrè ni olùpẹ́ lára wọn ti ń padà wá, ó ti ń farabalẹ̀, ó ti ń tu, ó ń sọ pé ẹ practical theory ni Kùránì, practical àdísì ni. Tí wọ́n bá wọ́n kóòtù jáde pé according to tó ń sọ lẹ́ni pé wọ́n ní ìyàwó Aisha, pé ìyàwó ànábì Aisha, ó ṣe pé ewúrẹ́ jẹ́ kinní kan, ó mọ̀ ń pa ọ̀rọ̀ ẹ̀sìn wa, ó mọ̀ ń pa ẹ̀, má bá wa dá sí i. A lè take legal action tó bá ń tú nǹkan wa bí ó ṣe yẹ ká kó tú, òfin gbé ẹ o. Tó bá mọ̀, tó bá ń tú, tó bá fi ń dàrú, òfin gbé ẹ o. Tí o bá sí ń bẹ̀, tó bá mọ̀, a lè take legal action lórí ẹ. Ìwọ Ọba Solomoni, confam mo sọ fún ẹ, tó bá ń tú Kùránì bí ó ṣe yẹ kó tú, tó wá ń parọ́, tàlẹ́ ń kóòtì fún ẹ, òfin gbé ẹ o, òfin gbé ẹ o. Tó o bá mọ̀, lọ́bẹ̀ lọ́bẹ̀ lọ́wọ́ lọ́ọ̀yà ẹ. Mi ò lè gbé Bíbélì, àkòsí àáfàá kankan tó máa gbé Bíbélì tá a máa wá túìsì Bíbélì, tá a máa wá kóòtì Bíbélì pé tó bá pẹ́ yín ẹ̀yin Christian náà tún ní ìwé mi láti fi báàkì Bíbélì yín, gbogbo ẹ̀ làwọn mùsùlùmí máa kó papọ̀, àní yí ọ̀kan sọ́tọ̀. Torí pé Kùránì Kẹrìm, Alukurani Kẹrim ló sọ fún wa wípé àtiwùlá wa àtiwù rọ̀ṣúlù wa àtiwù rọ̀ṣúlà wà ó lùlẹ̀ amúrì mi ń kú. Ẹ tẹ̀lé Ọlọ́run, àyíbáwo, ẹ tẹ̀lé Ànábì pẹ̀lú àwọn aláṣẹ ẹnu wa. Aláṣẹ tó bá dúró déédéé ni o, tó bá ti ya wèrè, Ọlọ́run náà lẹ́tù clear pé táwọn aláṣẹ yín bá ti ya wèrè, ẹ ṣe kí ni o, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ padà sínú Kùránì, ẹ padà sínú hadith. Ọlọ́run ní àtiwù lá wá àtiwù rọ̀ṣúl wà ulul amúrì minkum fàyíntànà zátún fi ṣẹ́yìn fárọ̀dù ila Allahi wa rasulihi. Ọlọ́run ní ẹ tẹ̀lé Ọlọ́run, ẹ tẹ̀lé Ànábì. Tọ́rọ̀ bá ti wá di fàǹfà láàrin yín, ẹ̀yin mùsùlùmí, tọ́rọ̀ wá di fàǹfà tí gbogbo yín bá ti ń ya wèrè, tẹ́ ń bára yín jà, táwọn kan parọ́ bíi àáfàá bíbù tóun sọ pé kò sọ̀rọ̀ nú àdìs, Ọlọ́run ní ẹ padà sọ́dọ̀ òun Ọlọ́run, ẹ padà sọ́dọ̀ Ànábì. Kí lọ́lọ́run wí, kí lọ́lọ́run wí? Òfin Ọlọ́run ni mò ń kó tì o. So táwọn kan bá wá ń da ẹ̀sìn tó bá sọ pé àdìsí kan tambolo ló jẹ́, ikán ló jẹ́, àwọn ya wèrè tí wọ́n ní o.
Bí rẹ̀ sí bá ọ ní kí lórúkọ ẹ̀, tí rẹ̀ sí bá ń pa òkúta, kò tọ́ sí ẹnu oníbàárà. Sóun gbọ́ mi, Pásítọ̀ Solomoni? Tí rẹ̀ sí bá ń pa òkúta, kò tọ́ sí ẹnu oníbàárà, kò ń ṣe ẹnu ti wọ́. Mi ò bú ẹ o, mi ò bú ẹ, mi ò bú ẹ o, mi ò dẹ̀ ṣetán àti bú ẹ, mi ò dẹ̀ ní bú ẹ. Ṣé o mọ̀ pé mo sọ pé mo support ẹ lórí pé o sọ pé kọ́ lọ mú wánu Kùránì, torí pé kò sí ń bẹ̀, inú àdìsí ló wà, confam. Ohun tí mo sọ fún ẹ nìyẹn o. Ohun tí èmi ń sọ nìyẹn pé ohun tó sọ yìí o, kò sí inú Kùránì tó tọ́ o, inú àdìsí ló wà, ó wà inú àdìsí. Tó bá ní ògbàdìsí gbọ́, wàhálà tiẹ̀ nìyẹn, ọba Sólómọ́nì. Tó bá ní ògbàdìsí gbọ́, inú Kùránì kan ti fún ẹ. Tó o bá sọ bẹ́ẹ̀ fáwa alùsùn náà pé ògbàdìsí gbọ́, wàhálà tiẹ̀ nìyẹn o, kò kún àwa o. Mo lè tún wá ń gbọ́ pé wọ́n sọ pé kẹ́yìn àwọn mùsùlùmí, tó bá sọ pé kọ́ máa lọ bá àwọn àfáà tó máa ń ṣáájò ṣe gbogbo yẹn, tó bá sọ bẹ́ẹ̀ fún wọn, tó sọ pé ẹ̀yin mùsùlùmí, ẹ má lọ bá àwọn àfáà tó ń ṣoògùn, tòótọ́ ni. Àwọn àfáà tó ń ṣọṣẹ́ àwúre, tòótọ́ ni, alright. Àwọn àfáà tó ń fún Ọlọ́run tún mu, tòótọ́ ni, alright. Àwọn àfáà tó ń fún ọlọ́ṣẹ́ ìtajà, tòótọ́ ni. Bí irú àwọn àfáà báyìí máa fi wọ̀n ẹ́, irú àwọn eléyìí báyìí máa fi àwọn kan wọ̀n ẹ́ sìn kó irú àwọn eléyìí, irú àwọn ẹlẹ́bọ làwọn eléyìí, irú àwọn eléyìí báyìí. Tó bá gbọ́dọ̀ àwọn tó ń condemn rè, gbọ́ lẹ́nu ẹ̀.
Tètè máa wẹ̀ o.
Ẹ̀hẹ́, irú eléyìí.
Kíni máa ṣe kíni?
Ẹlẹ́bọ làwọn eléyìí, wọ́n ń ṣàfà.
Lọ́sìn sànàbì ló ṣe. Má bá kọ́ ọ lọ́sẹ̀ yámúyá àbí sèfì, tètè máa wẹ̀ o. Máa ṣe kíni?
Tó gbọ́?
Máa ṣe kíni?
Irú àwọn eléyìí ò ń ṣàfà.
Máa wẹ̀sẹ̀ lọ́sìn sànàbì ló ṣe.
Irú àwọn eléyìí, babaláwo làwọn eléyìí.
Lọ́sẹ̀ yámúyá àbí sèfì.
Tó bá gbọ́dọ̀ àwọn eléyìí ló ń condemn àgbọ̀ yẹn.
Máa ṣe kíni? Máa ṣe kíni? Alùsùnà tó ní o máa wẹ̀sẹ̀ lọ́sìn sànàbì ló ṣe. Má bá kọ́ ọ lọ́sẹ̀ yámúyá àbí sèfì, tètè máa wẹ̀ o.
Ṣé ń gbọ́?
Máa ṣe kíni?
Irú àwọn eléyìí ò lè condemn irú àwọn eléyìí.
Alùsùnà tó ní o máa wẹ̀sẹ̀ lọ́sìn sànàbì ló ṣe.
Irú àwọn eléyìí condemn wọn.
Àbí kẹ́míkà tán fi po lọ́sìn tí ọ̀rẹ́ lẹ́dà bá wà ń bẹ̀ sánmà.
Àbígbé ajá.
Àbígbé ajá sánmà. Wọ́n máa ní o máa wẹ̀ ọ̀sẹ̀ dúdú, máa wẹ̀ máa ṣe báyé rẹ̀ ló bàjẹ́ sáyé.
Ọba Sólómọ́nì, irú àwọn eléyìí o lè condemn wọn. Tún gbọ́rú eléyìí, tún gbọ́rú eléyìí.
Sá o.
أن يبعثك ربك مقاما محمودا.
Ó fi bọ́lá ọba tó ní ọ bẹ́ẹ̀. Ọba tó ní ọ nì. Fi bọ́lá ọba náà sọ̀rọ̀. Ipe tí mo fẹ́ yà láyé nì bá mi ṣe ìgbésí ayé mi. Tó bá sì jẹ́ sí pé ọ̀fẹ́ ṣe ti Yorùbá ni.
Solomoni, ní sùúrù. Irú àwọn àfáà tó bá ti ń polówó oògùn bí àwọn tí mò ń play lọ́wọ́ yìí, tó bá ti polówó oògùn, sọ fún àwọn tó ń gbọ́ ẹ, àwọn tó jẹ́ tiẹ̀, sọ fún wọn pé ẹ má lọ bá àwọn àfáà tó ń polówó oògùn, àfáà tó ń sọ ṣe àwúre, àwọn tó máa condemn nìyẹn. Àhẹ́.
Ìlànà ti Yorùbá. Ọwọ́ àfi ti Yorùbá, ọwọ́ àfi kún àdúrà kó lè lágbára. Ọwọ́ sọ́jà, ọmọdù màlúù 16.
Tó.
Ọmọbì gbàǹjà, obì àbàtà 16. Àtàrẹ 16. Orógbó 16. Àmọ́kùn kankan wà fi kún.
Ìṣòro pẹ́ bọ́ lélẹ̀.
Orí àánú Ìsìlámù ń ṣe mí kí ni kẹ́kọ̀ọ́ tó kù ń bẹ̀ náà, òun náà ni wọ́n ń pè ní àfòmọ́ làpálàpá.
Olóògùn.
Wọ́n a máa pè lọ́dọ̀ àwọn àgbàlagbà wọn aláfòmọ́ bòtú jẹ.
Ṣé ń gbọ́?
Ọwọ́ àmú gbogbo òun owó tà ná láyé, ó tò sínú agbádá. Ọwọ́ àtòrò ayé rẹ̀ tó bá kó gbó kínní ìtò kó síbẹ̀. Ó rówó àmẹ́ẹ̀kan ló rówó náà. Àmọ́ tó bá fẹ́ kó náà wọlé kan tó fẹ́ máa rí lọ bẹ́ẹ̀, ọbọ̀ bá ti mọ́jú màálù kan.
Ojú màálù kan.
Ó sì móbì kan. Ó máa taare kan. Ó mọ̀lógbó kan. Bó ṣe tóónù tí e tán, ọ wàá fi àfòmọ́ bòtú jẹ, ó fi bò ó lérí.
Ṣó ń gbọ́?
Ó bá jó tán, ọ̀rọ̀ sínú gò. Ọmọ wa fi wàrà fana makana àlíyá, ọmọ fi mú.
Ìyẹn jẹ́ Fanta.
Wàrà fana makana àlíyá olóyà tí arísùkú àrọ̀ gàdá ní kò lè makani.
Pepsi.
Wá.
يأتي رزقها رغدا من كل مكان.
Ọmọ fi lò
يأتيها رزقها رغدا من
Ṣó ń gbọ́, ọba Solomon sọ pé oògùn confam ló polówó yìí? Irú àwọn yẹn, condemn wọn, condemn pé oògùn tó ń polówó, condemn ẹ̀. So ti gbọ́ o rí pé ìwọ náà rí pẹ́lẹ́ bọ̀ làwọn eléyìí, o rí pẹ́lẹ́ bọ̀ ni wọ́n. Irú àwọn nǹkan tó lè condemn nìyẹn. Ṣùgbọ́n pé àwọn àfáà tó wá ń kọ́ àwọn èèyàn lẹ́sìn, òwò ni bá lọ bá fà kankan mọ́. O mọ̀ ń pa ẹ̀sìn wa. Ṣé o gbọ́ mi, Ọba Solomoni? O mọ̀ ń pa ìsìlámù wa, o mọ̀ ń pa ẹ̀. Mo fi tító bí Ọlọ́run ọba, mo fi bẹ̀ẹ́, back off. Bí a bí back off lẹ́nu máa pè ní pé súnmẹ́yìn kò mẹ́, máa tú Bíbélì àti odù Ifá tó mọ̀ ń pa ẹ̀. Má tú Kùránì o, má tú Kùránì. Tó bá ní pé ẹ ọlọ́ra Kùránì, o lè máa tú bó ṣe wù ẹ́, o lè tú bó ṣe wù ẹ́ o. Ìjà tá à ń bá àwọn èèyàn jà lórí kinní yẹn náà rèé o, pé má tú ìtukùtù fáyé, má sọ ayé nù. Ọ̀rọ̀ pé àdìsí o gbà àdìsí gbọ́ o, ṣé mùsùlùmí ni ẹ? Ní court of law, wọ́n máa bí ẹ, are you Muslim? Máa bí ẹ court of law, òfin gbé ẹ o. Tó o bá mọ, òfin gbé ẹ o, òfin mú ẹ o. Pastor Solomon, àdè bẹ́ẹ̀ já o, wàláì mi ò bẹ́ẹ̀ jà, ṣùgbọ́n àwífúnni kó tó dání, àgbàjàkadì ni. Òfin mú ẹ o. Àwọn àáfàá nílẹ̀ Yorùbá tó ń bá dìde pẹ̀lú ẹ lórí ọ̀rọ̀ yẹn, ò ní win. So ti get? Èmi ò fẹ́ kó lose focus. Tó bá fẹ́ gbà Islam, ó lè gbà Islam. Ó mọ̀ ní tí mo fi ṣe sùúrù, tí mo fi kóbu ẹ, Ọba Solomoni. Ó mọ̀ ní Ọlọ́run ló sọ pé ká perú yín bìlì ikímọ̀, ká bá yín sọ̀rọ̀ bìlì ikímọ̀, ká lo ìlàkàyè ká fi bá yín sọ̀rọ̀. Sórí àwọn àfáà tí wọ́n sọ pé kó má lọ bá yẹn, àwọn àfáà tó ń jó oògùn ló máa kọ̀ndẹ́mù, torí pé kò ṣara ìsìlámù wa. Àwọn àfáà tó ń ṣọṣẹ́ àwúre kò ń ṣara ìsìlámù wa, tó ń ṣọṣẹ́ ìtajà kò ń ṣara, ọ̀ ń ṣe mùsùlùmí, ara ẹlẹ́bọ ni wọ́n. Àwọn yẹn ní kẹjọ máa lọ tú odù fá. Tó bá rí àwọn yẹn, tó bá rí àwọn yẹn, àwọn yẹn lólódù fá, àwọn yẹn ló ń jó oògùn, ló ń yẹsẹ́ wò, wọ́n pọ̀ gan o. Mo lè gbé fọ́tò àwọn míì jáde fún ẹ tó máa rí báyìí tó ń tẹ ẹ̀pẹ̀. Sórí ìgbà àǹfààní tó máa ń tẹ ẹ̀pẹ̀, tó ń yẹsẹ́ wò, ìmí ìtẹ̀sùbá ló fi ń wò, ẹlẹ́bọ ni, kò kì í ṣe mùsùlùmí. Àwọn ọ̀rọ̀ táwọn sọ tó ń bí wọn nínú nìyẹn tó fi ṣe pé àwọn nígbà wo àwọn yẹn lẹ́lẹ́bọ. Ìkan lè jẹ́ ń play kan fún ẹ. Ó lóun sọ sí àwúre, mò ń bọ̀, wọ́n máa play ẹ̀sìn. Irú àwọn yẹn ni kò sọ fáwọn jọmọ ẹ pé ẹ má lọ bá àwọn ẹlẹ́bọ yẹn o, ẹ má lọ bá ẹlẹ́bọ ni wọ́n hẹ̀. Irú àwọn yẹn, ìkan rè, mò ń bọ̀. Ó ní mò ń jọjẹ, mò ń jọjẹ, mò ń jọjẹ gbọ̀ngbọ̀ngbọ̀.
Ìjọba tó ẹ̀ lè investigation, ayé investigation yẹn. Mo sọ pé ẹgbẹ́ jáde. Ẹ tó bá jẹ̀bi, wọn ní kí ni bàbá. Lẹ́yìn
Ó yá, gbọ́ béèrè tí fẹ́ béèrè. Pásítọ̀ Solomoni, wá gbọ́ béèrè tí fẹ́ béèrè lọ́wọ́ ọkùnrin.
Afọ́sà ìgbésẹ̀ tó bá lẹ́bi lọ́dún ẹgbẹ́ lọ́dún sí.
Kò ok, alihamdulilayi rabbil alamin. Ọlọ́run ní yẹ̀yẹ́ yín, bàbá ń Bàrígà. Ọlọ́run ní dójú tì yín. Gbogbo ń tẹ́ ń fẹ́ kọ́lọ́ bá a ṣe fún yín. Èyí tẹ́ ń fẹ́, Ọlọ́run kọ́lọ́ ń jọ kó má fi ṣàdánwò fún yín, torí pé nígbà míì máa ń wà, ọ̀rọ̀ máa ń ṣẹlẹ̀. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ńgbà míì, ẹlòmíì lè máa mọ̀ pé bọ́rọ̀ ìṣeríre. Tó bá wá rí kíní fọ́ìsì yẹn tó ń gbé kiri, wá ní aláburú ni bàbá ń Bàrígà, èèyàn burúkú ni bàbá ń Bàrígà. Ni mo ṣe ní pé irọ́, ẹ má yẹ ká burú yìí. Ohun tó fà á tí mo fi ní pé ẹ jẹ́ ká paná ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, ṣùgbọ́n bàtà tí ń gbé kiri yẹn, ká kúkú sọ́ńtà. Alihamudulilayi. A má sọ̀rọ̀ lọ. Ìbéèrè kan ti fẹ́ béèrè lọ́wọ́ yín, bàbá ń Bàrígà, ẹ ṣe sùúrù. Hello.
Ẹ ló wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú mo gbọ́ yín.
Ìbéèrè kan ti fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Òun ni pé ọkùnrin yìí ṣàlàyé pé Alhaji Ahmed ó ṣàlàyé wípé ẹ bá wọn gbé, pé ẹ gbé iyẹ̀pẹ̀ jáde, ẹ tẹ̀ ẹ́ nǹkan pé iyẹ̀pẹ̀ Pé ẹ tẹ iyẹ̀pẹ̀.
Ṣé ò ń gbọ́?
Àfa àṣà yìí.
Ìbéèrè mo béèrè omi ní pé
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa, tẹ bá wá sọ́dọ̀ mi, máa tẹ̀ fún yín.
Ok.
Ṣé o ti gbọ́ irú àwọn eléyìí? Pásítọ̀ Solomoni, Ọba Solomoni, irú àwọn eléyìí, condemn wọn. Kò ń ṣara Islam kéèyàn máa tẹ yẹ̀pẹ̀. Irú àwọn eléyìí kò kí ń ṣara ẹ̀sìn wa kéèyàn máa ṣe kí ni o, kó máa tẹ yẹ̀pẹ̀. Máa gbọ́ lọ.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ẹ ń tẹ yẹ̀pẹ̀.
Tẹ bá wá sọ́dọ̀ mi, máa
Ṣé wọn náà gbọ́? Òun tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Dáadáa, mo mọ̀ dájú tí mi ń sábò sí lórí ẹ̀.
Ok, very good.
Ẹ tún mi bí.
Ẹ máa ń tẹ yẹ̀pẹ̀.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ṣé o ń gbọ́?
Mo ń tẹ dáadáa.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Dáadáa confirm ni.
Ó lóun tẹ yẹ̀pẹ̀.
Ẹ ṣe sùúrù.
Mo ń sọ fún yín ni.
Mo ò jiyàn, ẹ máa ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Mo ń tẹ yẹ̀pẹ̀ dáadáa.
Ẹ dẹ̀ tún sọ pé ẹ máa ń ṣe oògùn, ṣé oògùn bà àbógùn jẹ̀dí?
Ṣé o ń gbọ́, Pásítọ̀ Solomoni?
Ẹ ṣe sùúrù, ẹ má dà á pọ̀, ẹ má dà á pọ̀, ẹ má dà á pọ̀. Ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ kó dà pọ̀.
Ok.
Tá a bá ń sọ̀rọ̀ pé oògùn ibà, oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn kọ́ là ń sọ. Ṣé tí wọn bá wá bá yín pé ọjà òun ò tà, ẹ máa ń ṣoògùn fún?
Ok. Ẹni tí yóò bá wá sọ́dọ̀ mi tó bá ní ọjà wo ta, ṣé ń gbọ́ mi yé? Tí bá tó bá ní ọjà wo ta, màá tó bá jẹ́ pé ọṣẹ ẹ̀kọ́kọ́ kan, màá ní kọ́kọ́ lọ gba ọṣẹ, màá fún lọ́ṣẹ, màá ṣe ìtajà fún tí ó dẹ̀ jẹ́ àrùn mi.
Ẹ máa ń ṣe.
Ṣé ń gbọ́, Pásítọ̀ Solomoni? Ṣé ń gbọ́ o? Ṣé wọn náà ń gbọ́ o? Ó ní òun máa ń ṣọṣẹ ìtajà, òun ṣọṣẹ àwúre. Máa gbọ́ lọ.
Màá ṣe fún Adé tó jẹ́ ìjọba kan fún àgbòdì lọ́wọ́ ẹni tó bá dìjẹ́ kó wá bèrè, kó wá kọ̀ fún àgbẹ̀ lọ́wọ́ mi.
Ìtajà fẹ́yàn. A ní ẹ ṣe sùúrù, ìbéèrè mò ń béèrè. Ẹ máa Ẹ máa ń ṣe ìtajà fún yàn, ọṣẹ ìtajà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Òun náà ni, òun náà ni. Mò ń ṣe ọṣẹ ìtajà, mò ń ṣe ọṣẹ ìtajà, mò ń ṣe ọṣẹ ìtajà.
Very good.
Ògùn owó ni mi kì í ṣe.
Mi ò jiyàn, a sọ̀rọ̀ ogun owó.
Ó lóun ṣọṣẹ ìtajà, òun ṣọṣẹ ìtajà. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ máa bá wa click love and like, kẹ́lẹ̀ bá wa share program yìí dáadáa. Ẹ jọ, ẹ bá wa share program yìí dáadáa. Ọba Solomoni, máa gbọ́ o. Ṣé ò ń gbọ́ o? Ẹ bá wa share program yìí dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ o. Múrí Bàrígà, ó lóun ṣọṣẹ ìtajà, òun ṣọṣẹ àwúre. Ẹ máa gbọ́ lọ.
Ọṣẹ ìtajà, ọṣẹ àwúre.
Mo ń ṣe ọṣẹ ìtajà, àbáta ìjẹ kó lóye, mo ń ṣe ọṣẹ ìtajà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo fún yín láì kẹ́ sọ̀rọ̀ tí màá dẹ̀ béèrè béèrè lọ́wọ́ tí yín náà.
Mo ń ṣe ọṣẹ.
Ẹ dẹ̀ ti ṣàlàyé fún wa pé ń ṣọṣẹ ìtajà. Àkọ́kọ́ ń bẹ̀, ojú wo ni Islam fi wo kàtẹ́yẹpẹ̀?
Ṣẹgbọ́?
Bàbá Bàrígà.
Lórí ìyẹn kò níbi yẹn, ẹ fi olùgbàlọ́ náà mílẹ̀.
A
Ẹni tó bá pè ẹ bá mi pé ṣé ẹni ní okùn òkú tó pè mí ni mo èmi lórí
Bàbá ṣẹ̀rípa gidi ló dá sí. Ó ní ká fòun àtọ́lọ́hún òun lẹ̀. Irú àwọn ẹni tẹ́ máa condemn rèé o. Kò ń ṣe àwọn àfáà súnà tó ń pọ̀ tó ń pè hàn síbi òdodo o.
Bàrígà, èsì yẹn gbọ́dọ̀ fún wa o. Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù o. Ojú wo ni Islam fi wo kàtẹ́yẹpẹ̀?
Kò àwọn bí ṣàpẹ́níjọ òbí náà wọ́n fà àjọfà yóò ní ojú tí Islam fi yọ, mo fi kọ́ sí àwọn ànábì Ọlọ́run kan ní ẹ gbàgbé ẹ̀, mo mọ̀ dáadáa.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ gbọ́ o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ ṣe sùúrù o. Bàbá Bàrígà, ẹ ṣe sùúrù.
Mo máa ń ṣe ọṣẹ, mo máa ń ṣe ọṣẹ ayé, mo máa ń ṣe ọṣẹ ìtajà. Ẹni tó bá ní ìgbà bọ̀.
Ṣé ń gbọ́?
Mo ń ṣe ọṣẹ ìtajà, mo gbogbo ẹ̀.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo tún fẹ́ béèrè béèrè lẹ́ẹ̀kan sí i. Ojú wo ni Islam fi wo ká máa yẹsẹ́ wò?
Tó kọ ibà mi tẹ́ sọ yẹn, mo ti sọ pé mo ń ṣe.
Sẹ́yìn èèyàn náà ń gbọ́ Pásítọ̀ Solomoni? Ṣó ń gbọ́ o? Ṣó ń gbọ́ o?
Ojú ní kẹ́kọ̀ọ́ bá fi wọ́n kọ́ bá fi wọ́n.
Bàbá Bàrígà, ẹ má dà ságídí, ẹ mi ìdẹ̀fẹ́ kó darí o.
Ní ìtọ́jú gidi náà, wáyé náà ìbéèrè pé mo ti sọ fún
Mo máa béèrè béèrè lọ́wọ́, mo gbọ́dọ̀ béèrè béèrè lọ́wọ́ yín.
Ìjọba máa ṣe Islam, ẹ̀ máa ṣe sí ibẹ̀ yẹn.
Islam, ojú wo ni Islam fi wo ká máa tẹ́ yẹpẹ̀, ká máa yẹsẹ́ wò?
Àbáṣáìdì, àbáṣáìdì, ojú ló máa ṣàbòsí. Mo sọ pé ibà mò ń ṣe, kò sọ tó kú ẹ pẹ̀lú yẹn.
Àná ojú wo ni Islam fi wò là ń béèrè lọ́wọ́ yín? Ojú wo ni Islam fi wò?
Mo ń ṣe ọṣẹ ìtajà, mo ń ṣe ọṣẹ ìtajà, má bìí nínú yẹn mọ́.
Ojú wo ni Islam fi wo ká máa ṣọṣẹ́ ìtajà?
Ojú Islam kí ló kọ́ ẹ pẹ̀lú yẹn yìí?
Kí ni Kùránì sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà? Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà?
Àbáta yìí máa kó lórí aago.
Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà?
Ṣé wọ́n làbá mi ni? Wọ́n kì í wọ́n lórí àgbẹ̀jọ, ṣé wọ́n làbá mi ni? Àbí wọ́n fi ṣọ̀ṣọ̀ ọmọ pàṣẹ ọmọ mi lọ́sọ̀ lẹ́nà.
Kí ni Islam sọ lórí ká máa ṣọṣẹ́ ìtajà?
Kí ló kọ́ pẹ̀lú yẹn? Ṣé wọ́n ìwọ lọ́lọ́run mi ni?
Kí ni Islam sọ lórí ká máa yẹṣẹ́ wò?
Àbáta yìí ó dàgbọ́ yẹ kí yí orí ẹ̀ ò pé òkè sórí gbé pẹ̀lú tó bá ti gbọ́ mi ní.
Gbogbo ẹ̀yin yẹn gbọ́ o, ṣe gbọ́ tó yà ọkùnrin ń pè mí pé ó dà pé orí mi ò pé, orí mi ti yí, sẹ́yìn èèyàn náà gbọ́ o. Pásítọ̀ Solomoni, ṣéwọ̀ náà gbọ́ fúnra ẹ̀? Ṣòdá àwọn táwọn ń bá fà ṣó ti rí ìwọ náà fẹ́ tí ara ẹ gbọ́, ṣó gbọ́ o gbọ́ ogbó tó ń ṣẹlẹ̀, ṣé wọn náà fẹ́ tí ara ẹ gbọ́? Irú àwọn ẹni tí àwọn ìyẹn ló máa sọ fún àwọn tó wá ń gbọ́ prógámù ẹ, tó bá pé orí òdodo ló wà o. Torí mo gbọ́ prógámù tó ń ṣe lẹ́nìí láti lè fún ẹ lésì ló fà á ni mo fi gbọ́. Ó wá ń sọ ń bẹ̀ pé tí ẹ bá fẹ́ bá amúgbó sọ̀rọ̀, tó sọ ni o, tí ẹ bá fẹ́ bá amúgbó sọ̀rọ̀, èèyàn á wà láàrin wọn. Tí ẹ bá fẹ́ bọ́ lọ́tí sọ̀rọ̀, wàá wà láàrin wọn. O fẹ́ bá aláṣẹ́wó sọ̀rọ̀, wàá wà láàrin wọn. Ó wá sọ fún wa pé gbogbo àwọn ọmọ tó ń ṣìdí lẹ́ngbà yẹn, tó máa ń lóye ẹ̀yàn ọmọ yẹn bóyá ó yá fi pátá jó, gbogbo àwọn ọmọ yẹn ń sìn ó náà ti ń ka Bíbélì, pé ó fi wèrè yẹn wọlé láti fi pè wọ́n ni, pé tó o bá ṣe bẹ́ẹ̀ wọn ò ní gbọ́n tó ń sọ, pé ìwọ gan táwọn bá láwọn ò gbádùn, ìwọ náà ò gbádùn, ò ṣe bẹ́ẹ̀ fún wọn láti fi lè wọpọlọ wọn. Behind the stage, wọ́n bá wọn sọ̀rọ̀ pé wá òṣì là ń ṣe o. Ò ń sọ fún wọn bẹ́ẹ̀ pé according to tó sọ lẹ́ni mo gbọ́ ni o. Wọ́n sọ fún pé òṣì là ń ṣe o, gbogbo òṣì tá à ń ṣe yẹn kò ń sọ Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí o. Àwọn ẹlẹ́ni bàbá kí wàá ní ká máa ṣe wá ní ẹ wá kọ́ máa ka Bíbélì according to tó ṣe kí ni o tó sọ. Ó sọ bẹ́ẹ̀, mo gbọ́ lẹ́ni torí mo jókòó ti program ẹ̀, mo gbọ́. Ok, gbà tó wá rí bẹ́ẹ̀ láti lè fi bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, àwọn ẹni tó ń bá sọ̀rọ̀ nípa Bíbélì nìyẹn. Nípa ti Ìsìlámù ti wá tó jẹ́ mùsùlùmí, nípa Ìsìlámù ti wá o understand Ìsìlámù wa o, má wàá fi ìròrí Bíbélì pé Bíbélì náà ṣe wà bẹ́ẹ̀ náà ni Kùránì ṣe wà. Irọ́, ó yàtọ̀ gédégédé, ó yàtọ̀ gédégédé. Ẹ mímí sí Ọlọ́run náà fi kọ Kùránì. Màláìkà Jubril, angel lọ́lọ́wọ́n bá ń rán láti ló ń wá ló ń wá ló wá ń sọ fànàbí, ló ń kà fànàbí, ló ń kọ́lẹ̀. Ó ń wá ni, ó dẹ̀ wá ń kà fànàbí ní bó ṣe ń kà fànàbí, ànàbí ń tó ẹ̀ sọ́pọ̀lọ náà wá ń kọ́lẹ̀. Tí màláìkà bá ṣe lọ, ànàbí àwọn máa kà fún wọn, náà wá ń kọ́lẹ̀, àwọn èèyàn ń kọ́lẹ̀, náà ń kọ́lẹ̀, náà ń kọ́lẹ̀ díẹ̀ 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 díẹ̀. Bó ṣe rí nìyẹn o. Ṣé ló pé mi ò bú ẹ, ọba Sólómọ́nì? Mi ò bú ẹ o, mi ò bú ẹ rárá. Ṣé ló pé mi ò bú ẹ? Mi ò bú ẹ rárá. So be careful torí tọlọ́hun tó bá sọ̀rọ̀ pé ó fẹ́ máa fi da ẹ̀sìn wa rú, ò ní láìkẹ́ ọba Solomon. Tó bá sọ̀rọ̀ pé ó fẹ́ fi da ẹ̀sìn wa rú pé ẹ Kùránì wọn yẹ pé kí lórúkọ ẹ ti jẹ́, be careful. Ó ló pé mi ò bú ẹ, àbọ̀ ló pé mi ò bú ẹ, mi ò bú ẹ o. But ronú, Ọlọ́run sọ ọ́nù Kùránì Karim pé inna dina inda lai al-Islam. Ọlọ́run sọ pé ẹ̀sìn ẹyọ kan tó wọn Ọlọ́run ọba recognize o, òun ni Islam. Ọlọ́run wá ní wàmọ́ yẹ́tẹ̀gì gẹ́rọ Ìsìlámù dínà, ẹnikẹ́ni tó bá lọ mú ẹ̀sìn míì wá tí ò mú Islam wá, falan yukbal miniwu, òun ò ní gbà lọ́wọ́ ẹ̀, wà wúwà fil akhirati minal khasirin. Tó bá dijọ́ gbẹ̀ndé àlìkíámọ̀, onítọ̀hún á máa wà nú ẹni òfò. Èèyàn kan sọ pé lánàá mo ní mo sọpọ́tì Pastor Solomon, mo sọ bẹ́ẹ̀ lánàá lórí pé àwọn ẹlòmíì ò ń gbọ́rọ̀ yìí. Lánàá tí mo sọ̀rọ̀ yẹn, lánàá tí mo sọ̀rọ̀ yẹn pé mo ní mo support Pastor Solomon lánàá, mo sọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tí mo sọ ni eléyìí ní stop kìnnìkan kìnnìkan, jẹ́ ká block ẹ̀ òní làákàyè lórí. Tó bá ní làákàyè lórí n tá à ń sọ kò yí ẹ, bàjẹ́ pé Christian ni ẹ. Ọlọ́run ló sọ ọ́nù Kùránì pé inna dina inda lai al-Islam, ẹ̀sìn kan tó wọn Ọlọ́run ọba recognize òun ní Islam. Ọlọ́run wá ní, Ọlọ́run ní get the fuck. Oh, eléyìí bú mi ẹ̀bí kó mo sọ pé Ọlọ́run ẹ̀sìn kan tó wọn recognize in Islam, n tó sọ nìyẹn. Ṣọlọ́run sọ bẹ́ẹ̀ ni? Ọlọ́run ní inna dina inda lai al-Islam, ẹ̀sìn kan tó wọn Ọlọ́run ọba recognize òun ní Islam. Ọlọ́run wá ní wàmọ́ yẹ́pẹ̀tẹ̀gì gẹ́rọ Ìsìlámù dínà, ẹnikẹ́ni tó bá lọ mú ẹ̀sìn mi wá tí ò mú Ìsìlámù wá, fàlàyìn kò bá lù mí nìwù, òun ò ní gbà lọ́wọ́ ẹ̀, wàá wà fil àkhírọ̀tì mínà lè khasirin, tó bá di jọ́ gbẹ̀ndẹ̀ àlìkíámọ̀, onítọ̀hún á máa wà nú ẹni òfò. Eléyìí ló sì ló ń ṣe àfàṣì kí ló wí sí tó ló sì ni mo ṣe òṣìwé ni mo tún ṣe é sí àbí kí ló wí lọ olóṣì lẹ̀ ń ṣe àfàṣìtù. Ẹ̀yin èèyàn tó bá ti a máa block èèyàn kan, a máa block èèyàn kan bí ó dà pé ó ń sọ̀rọ̀ láti nǹkan yẹn, a gbọ́dọ̀ block ẹ̀. Tá a bá block ẹ̀, kò ní ọpọlọ ò ní straight. Ẹ̀sìn kan tọ́lọ́wọ́ bá recognize òun ní Islam, ẹyọ kan. Kò bá lọ kó gbogbo ẹ̀sìn mi wá, ẹ kíní kan kíní kan àbáláyé Ọ̀rúnmìlà òun ní kíní kan, gbogbo yẹn exercise in futility, òun ṣòṣì ni. Ọlọ́run ló sọ ọ́nù Kùránì Karim pé ẹ̀sìn kan tó wọ Ọlọ́run ọba recognize o, òun ní Islam. Wà máa ń yẹ tẹ̀gí gẹ́rọ Ìsìlámù dínà, ẹnikẹ́ni tó bá lọ mú ẹ̀sìn mi wá tí ó ṣe Ìsìlámù ló mú wá o, fàlàyùn kùbálù mínú, òun ò ní gbà lọ́wọ́ ẹ̀, wà wà fil àkhírati minal khasirin, tó bá di jọ́ gbéǹde àlìkámọ́ onítọ̀ máa wà nú ẹni òfo. Ọba Sọlọ́mọ́nì, Ọlọ́run ní ṣe ẹlẹ́nu òfo. Ẹ̀sìn kan tọ́lọ́wọ́n bá recognize ní Islam, Ọlọ́run ní ṣe ẹlẹ́ni òfo. Ronú sí, gbàgbé pé àwọn ayé like mi, kíníkan kíníkan wọ́n like ẹ, gbàgbé ẹ. Gbàgbé pé àwọn ọmọ kan ń ṣèdí bàlàbàlà, gbàgbé ẹ. Wọ́n ń ṣe fàájì pẹ̀lú ẹ, gbàgbé ẹ. Rò ó pé kí ló máa bá pàdé iwájú Ọlọ́run. Gbàgbé fàájì tó ń ṣe, gbàgbé fàájì tó ń ṣe, gbàgbé gbogbo fàájì tó bá lóun kò máa ṣe. Ẹ̀kọ́ ló send voice call sí mi. Ẹ̀sìn kan tó wọn Ọlọ́run náà recognize nìyẹn o. Tí wọ́n bá wá ń ṣàlàyé fún ẹ, má máa wá twist wọn sọ́tún, twist wọn sósì. Malam à ń pè ìkànnì àwọn àfa wa, ó lè kò possible lẹ́nìí, à á ní pé kán tu fún ẹ, Pastor Solomon, kán tu fún ẹ, òun rèé o. Inna dina, Quran 3 verse kí ni o, verse 19, òun nìyẹn ń bẹ̀ yẹn. Inna dina inda Allahi al-Islam. Òun nìyẹn ń bẹ̀. Mo bá abẹ́ òun kọ́ ń bọ̀. Ok, ọ̀tọ̀ rẹ̀ ó dàpọ̀ ọ̀tọ̀ tó lè ń bọ̀. So ọba Solomoni gbìyànjú àti ronú pé fàájì tó ń ṣe, kí ló fẹ́ bá pàdé iwájú Ọlọ́run. Tó bá wá sọ wípé ìwọ ọba Solomoni, tó bá sọ pé Christianity lọ́nà, ǹjẹ́ Jésù jẹ́ Christian?
Ìwọ náà máa proof ẹ̀ fàyè pé Jésù kì í ṣe Kírísítẹ́nì o. 46 years àbí 40 kí ni o tí Jésù lọ tán náà tó pe àwọn ọmọlẹ́yìn náà ní Kírísítẹ́nì ní Antioch. Ó wà ní Bíbélì, ó wà ní Bíbélì. Ní ìgbà tí Jésù lọ tán, 46 years tí Jésù lọ tán náà tó pe àwọn ọmọlẹ́yìn Jésù ní Christian ní Antioch. So ẹ gbogbo Ọ̀rúnmìlà, ẹ kìnìkan kìnìkan Ọ̀rúnmìlà, Ifá, ẹ gbogbo yẹn máa kọ̀ tiẹ̀ da rẹ̀ láàmú pẹ̀lú rubbish. Ìwọ gan mọ̀ pé 100% bullshit ní gbogbo ọ̀rọ̀ Ifá. Àwọn ń ṣe Ifá, àwọn ń ṣe kìnìkan kan, àbí Quran 3 verse ní ti ẹ̀rántí àyà yẹn, ẹ lọ́ máa wá fúnra yín. Ok, ẹ Ifá, ẹ Ọ̀rúnmìlà kìnìkan, Ọ̀rúnmìlà ní ẹ Ọ̀rúnmìlà ní Jésù, Jésù Ọ̀rúnmìlà, gbogbo yẹn máa darẹ̀ láàmú. Pásítọ̀ kí náà porúkọ ẹ̀, kí ló ń ṣe ẹ̀? Stable, stable tiẹ̀, stable náà, kò wò ó pé kí ló ń ṣẹlẹ̀ gangan náà, wò ó pé kí ló ń ṣẹlẹ̀. Ṣe sùúrù fúnra ẹ̀, kó wò ó wò náà. Àná àgbà call, mi ò gba call time, mi ò gba call, mi ò gba call alẹ́ yìí. Sàlámù alaykum. Mi ò gba call, mi ò gba call, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó lọ, mi ò gba call, ẹ jọ̀ọ́, mi ò gba call, mi ò gba call. Àfáà àbúmọ̀rì díẹ̀ máa bẹ̀rẹ̀ program few minutes. Ọ̀rọ̀ Sulaiman Farouk mo máa fi sọ́ọ̀là ní inshallah, ó máa dá dúró pẹ̀lú ọ̀rọ̀ Jákèmọ́lù, mo máa kó wọn pọ̀ ní. Ọ̀rọ̀ Sulaiman Farouk ti fẹ́ play, máa play kí n tó parí program ẹ̀, máa play jáde ká gbọ́. So ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ bá súnmọ́ ọba Solomoni, ẹ bá sọ̀rọ̀ pé ohun tí ò bá mọ̀ nípa ẹ̀sìn kó má sọ, especially ẹ̀sìn Islam, kó má sọ, kó má sọ. O lè sọ pa Christianity ẹ, kó bá àwọn jọ̀mọ́ yín sọ̀rọ̀, kó twist ẹ̀ sọ́tún, twist ẹ̀ sósì, ìwọ ló mọ̀ yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ Islam ti wá, má tọwọ́ bọ̀bẹ̀, no going zone ní fún ẹ. Tó bá jẹ́ mùsùlùmí o, kò wá ní kò wá pélé pé Kùránì yún ní ẹ, pé Kùránì ẹ, o gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ mùsùlùmí náà kó tó di Kùránì yún, pé Kùránì nìkan ló fẹ́ máa lò ẹ, o ti confirm ara ẹ, o ti di mùsùlùmí nìyẹn. Tó bá ti di mùsùlùmí tán, wá pé ẹ ní Kùránì yún. Àwọn kan wà, Kùránì yún ni wọ́n dúró pé àwọn gbàdísì gbọ́ o, Kùránì nìkan, wọn ò dẹ̀ rí ṣe, wọ́n rí Islam ṣe, wọ́n gbogbo bá ṣe ń kírun inú àdísì náà ti mú wọ́n dẹ̀ pé àwọn Kùránì yún. Ẹ̀ o máa gbà Islam náà kó tó di Kùránì yún ni o. Ọba Solomoni, tó bá ti gbà Islam tán, wàá ṣẹ̀ wá sọ ẹ́ di Kùránì yún ni, pé Kùránì nìkan ló fẹ́ máa kàńtì ẹsẹ̀. Ṣùgbọ́n o ò tí gbà Islam, o wá ní pé òun ṣe fá àbí kí ló gbọ́ Ọ̀rúnmìlà àti kí lẹ́ ń pè é, òun ṣe ṣọ́ọ̀ṣì, òun tún ṣe fá àbí Ọ̀rúnmìlà, ṣàìwọ́ ṣàmọ̀ nǹkan tó máa ṣe. O ò lè ṣe mẹ́ta pọ̀ láéláé, kò possible, kò possible. Ọlọ́run ní inna dina inda lai al-Islam. Ẹ̀sìn kan tó wọn bá Ọlọ́run ọba recognize, ẹ̀sìn pọ̀. Àwọn tó ń bọ màlúù ń bọ màlúù, àwọn tó ń bọ ọ̀bọ wọ́n ń bọ̀ ọ̀bọ lọ. Mo lọ́bọ̀ kan táwọn kan forí balẹ̀ fọ́bọ, ọ̀bọ yẹn wọ́n fọwọ́ kàn wọ́n lórí. Mo ní ọlọ́mọdé àgọ̀ kú o, ọlọ́mọdé àgọ̀ o. Ọ̀bọ wa ń bless àwọn èèyàn. Ọlọ́run wọn, wọ́n tún sọkùn mọ́ Ọlọ́run wọn mọ́lẹ̀ ni o. Wọ́n sọ Ọlọ́run wọn mọ́lẹ̀ kọ́ Ọlọ́run wọn má bàa sá lọ. Pásítọ̀ Solomoni, àwọn tó ń bọ̀ ọ̀bọ, ọ̀bọ, ọ̀bọ tó o bá rí rí, ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́run ọ̀bọ lọ́lọ́run wọn, wọ́n máa fọkùn so Ọlọ́run wọn mọ́lẹ̀ kọ́ Ọlọ́run wọn má sá lọ. Ọlọ́run wọn ò wọṣọ o, àtọ́tọ́ ẹ̀ wà ń bẹ̀. Ọlọ́run ti wọ Ọlọ́run wọn, ọba ti wá níwájú Ọlọ́run wọn, wọn á gbórí lẹ̀ báyìí. Ọlọ́run wọn yẹn ó lè gbẹ́sẹ̀ lé lórí kó tún gbọ́ lé lórí. Ọlọ́run ti àwọn tó ń bọ̀ bọ̀, Ọlọ́run wọn, Ọlọ́run wọn á gbọ́wọ́ lé wọn lórí, á tún gbẹ́sẹ̀ lé wọn lórí. Wọ́n wá mú Ọlọ́run wọn, wọ́n so mọ́lẹ̀.
Tí wọn àwọn tó kọ́kọ́ gbà pé Ọlọ́run àwọn lọ bọ́, wọ́n wá sokùn mọ́ Ọlọ́run wọn mọ́gi kọ́lọ́run wọn má bàa họ, kọ́lọ́run wọn má bàa sá lọ. Tọ́lọ̀ ẹni sùúrù, ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, tọ́lọ̀ tí òkun bá wá tún di Ọlọ́run wọn, tọ́lọ̀ wọn bá wá sákàkiri ní ẹ bá wa mọ́ Ọlọ́run, ẹ bá jẹ́ kọ́lọ́run lọ, ẹ bá wa mọ́. Ọlọ́run bá yà wá wéré, kò ní alẹ́ ìtẹ́ bọ̀bọ̀ wéré ní ẹ lákàá lórí o, ẹ lákàá lórí o. Tọ́lọ̀ wọn bá wá sá lọ, wọ́n máa ní ẹ bá wá lé Ọlọ́run wá ti fógun yìí, Ọlọ́run wọn ní bá bọ̀ nílẹ̀ òde fò mọ́gì, Ọlọ́run wa ló ta mọ́gì, ẹ bá wá mọ́ Ọlọ́run wa ti sọ́ ti fò mọ́gì, Ọlọ́run wa tó fò mọ́gì. Ẹ bá mọ́ Ọlọ́run wa, Ọlọ́run wa ti fò mọ́gì o, ẹ bá Ọlọ́run wa sá lọ. Ọlọ́run àwọn tó ń bọ́gi, Ọlọ́run wọn ọ̀bọ ọ̀bọ ni ọ̀bọ lọ́lọ́run wọn, Ọlọ́run wọn fò mọ́gi, wọ́n sá káàkiri, wọ́n sá ilé, ẹ bá mọ́ Ọlọ́run wa o, Ọlọ́run wa bá sá lọ. Wọ́n máa sáré tẹ̀lé Ọlọ́run wọn, wọ́n lọ́run jọ bá sá lọ, lè bá sá lọ fún wa, lè bá Ọlọ́run máa fi wá lẹ̀. Wọ́n á lé ẹgbẹ́ lọ́mọ́kùn wa, lọ́mọ́kùn wa, lọ́mọ́kùn wa, ẹ̀yẹ ká Ọlọ́run á ti gbẹ́mi wọn gbóná àti sákàlì kan Ọlọ́run. Wọ́n fi lákùn mọ́ sí ọ̀yìn ẹ̀yin tẹ́ ń bọ̀ nǹkan mi lẹ́yìn Ọlọ́run wá ní mọ́tàbùdù náà mi ń dún ní láyà fà látàkìlúùn sí ọ gbogbo yín ẹ̀ ní làákàyè lórí. Ọlọ́run wá fò mọ́gi, ó wá sá káàkiri, wọ́n á máa lé káàkiri gbogbo láyé. Àwọn kan wá elephant lọ́lọ́run wọn, elephant, elephant. Àwọn kan wá màálù, màálù lọ́lọ́run wọn, wọ́n máa dírẹ́sì màálù up, wọ́n á fokùn sí lọ́rùn. Ìjọ kan náà wọ́n ń bọ màálù wọn lọ́wọ́. Àwọn tó ń bọ elephant, bí tó ti ń bọ elephant wọn tó ń fún ní nǹkan tó ń ṣe wẹ̀, bó ṣe ya wèrè, bó ṣe tẹ̀kọ́ mọ́lẹ̀ nìyẹn, gbà ó gbà wọ́n pa ẹ. Ọlọ́run wọn bínú o, Ọlọ́run táwọn yẹn bínú, Ọlọ́run wọn bínú. Àwọn kan wà eku ní India, eku lọ́lọ́run, eku rat òun lọ́lọ́run wọn. Àwọn kan wà màálù, màálù lọ́lọ́run wọn, màálù. Oríṣiríṣi. Kò sí tó àwọn kan gbà pé Ọlọ́run táwọn nìyẹn. Ìwọ náà wòran àwọn yẹn dúró pé nǹkan táwọn gbà àṣọ Ọlọ́run wọn náà wòran. Tọ́lọ́run ọba tó dẹ̀ dá gbogbo nǹkan, ó ń wo gbogbo everybody pé ah, ẹ̀yin ṣe gọ̀kú báyìí, wọ́n ṣe gọ̀kú báyìí. So sàbí so Pastor Solomon ronú sí i, kó wá wò pé ah, ṣé Islam ló fẹ́ ṣe ní dúró lórí Islam? Tó yẹ pé Ifá ló fẹ́ ṣe, lọ di Ifá mú. Tó yẹ pé Christianity ló fẹ́ ṣe, lọ máa ṣe Christianity. Àbí tó bá yẹ kó fẹ́ join ní Ifá papọ̀ mọ́ Christianity, táwọn Christian bá ti gbà bẹ́ẹ̀, lọ máa ṣe lọ. Ṣùgbọ́n pé o fẹ́ join ní Ifá mọ́ Islam, kò lọ, àwọn ò gbà. O fẹ́ join Christianity papọ̀ mọ́ Islam, kò lọ, àwọn ò gbà. Òun ìjà táwa ń jà yìí. Àwọn tó jẹ́ lẹ́bọ̀ọ́nú wa, àwọn làwa dúró tì lọ́rùn pé ẹbọ lẹ́ ń polówó yìí, kò ń ṣara Islam wa. Ẹbọ lélẹ̀, kò kí ń ṣara Islam wa. A ní pásọ́nà ìjà kankan o, àjọ gbàyàwó ara wa o. Ìjà tájọ ń jà náà nìyẹn pé ẹ má polówó oògùn, ẹ má polówó ẹbọ, kò kí ń ṣara Islam wa. So Pastor Solomon, àbẹ́ẹ̀jà o, má da Islam wa lójú rú, àfi títóbi Ọlọ́run bẹ́ẹ̀. Lẹ́yìn eléyìí, mi ò ní sọ̀rọ̀ mí mọ́ lórí ọ̀rọ̀ ẹ. Mi ò ní sọ̀rọ̀ mí mọ́ tí mo mí ni pé mi ò ní sọ̀rọ̀ tútù báyìí mọ́ ni mo mí ni o. Kò sọ̀rọ̀ tútù mọ́, kò ní sọ̀rọ̀ tútù mọ́. But àbẹ́jà, àbẹ́jà, má tọ́ bọnú ẹ̀sìn wa, simple, àmọ̀jú bẹ́ẹ̀ lọ. Àbẹ́jà, tó o bá mọ̀ nípa Kùránì wa, àdìsí wa, mo ti ṣàlàyé fún ẹ. Ohun tí mo ní mo support ẹ fún òun ni wípé à mo support ẹ o fún ìbéèrè tó ń béèrè lọ́wọ́ wọn yẹn o, torí pé kò sí ẹ̀rí fún o, ò parọ́ ń bẹ̀ yẹn. Ìyẹn ni mò ń sọ, torí pé ìbéèrè tó ń béèrè lọ́wọ́ pé kò sí inú Kùránì ìrun márùn-ún yẹn tọ́lọ́run ṣàlàyé, inú àdìsí ló wà ni mò ń sọ fún ẹ o. Ohun tẹ́mi ń sọ nìyẹn, ohun tí mò ń sọ gọ́gọ́gọ́gọ́ nìyẹn, torí pé kò sí ń bẹ̀ tó tọ́. Tó bá wà ń bẹ̀.
Wáyé tó lè rí fún ẹ? Ohun tèmi sọ gọ́gọ́ nìyẹn, torí pé àwọn gọ́gọ́ náà nílàkàyè sọ pé ọ̀rọ̀ wọn ni mo kọ́ play pé wàá gbọ́n táwọn àfa wọn ń wí, àfa wọn ń wí wòròwòrò pé kò sọ̀rọ̀ nù àdìs ọmọ kí wọ́n sọ pé ọ̀rọ̀ wà ń bẹ̀, sọ pé ni wọ́n ti yí. Bàbá àfa wọn tún sọ pé àdìs yẹn lẹ máa máa lò, òun lẹ máa fi máa tú Kùránì. Sọ pé bàbá orí pé ọ̀rọ̀ yẹn ti orí wọn yí. Àwọn onísúfì yẹn dẹ̀ nìyẹn, kò kí ń ṣe àwọn àfa onísú, àwọn tó dúró déédéé, àwọn àfa jagunjagun yẹn náà, àwọn náà ya wèrè, kò ń ṣàwa àwa kọ́ o, àwọn náà ya wèrè o. Kọ́lọ́ máa ṣe ṣàánú wa tó ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ gbogbo wa máa palẹ̀ mọ́. Àfa wa Àbúmọ̀dìdì máa bẹ̀rẹ̀ prógámù nísìn. Ọ̀rọ̀ Sulaimon Farouk mọ̀ ń bọ̀. Tó ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ọlá láṣẹ Ọlọ́run, ọ̀rọ̀ Sulaimon Farouk àti Jackmal máa wá farabalẹ̀ gbé wá lódìdí, torí pé àfàwọ̀ níyàwó mẹ́ta fẹ́ bẹ̀rẹ̀ prógámù sí ẹ̀mú rẹ̀ pé bá ti di 9 ká stop káwọn aráyè ṣe prógámù tó gbogbo ara fẹ́. Mo máa ń gbádùn àwọn ọ̀rọ̀ tó máa ń ṣàlàyé fún wa, kọ́lọ́ máa ṣe ṣe ní ìrọ̀rùn. Ẹ jẹ́ gbogbo wa pàdé lórí Ànàbàwíyà TV lórí Facebook, bẹ́ẹ̀ náà tún wà lórí YouTube. Ẹ jẹ́ gbogbo wa jọ pàdé ń bẹ̀. Ọ̀rọ̀ Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja, òun náà ń gbé bọ̀ fún wa. Ẹ jẹ́ gbogbo wa jọ pàdé ń bẹ̀. Pásítọ̀ Solomoni á pàdé, kọ́lọ́ máa ṣe ṣe rọrùn. Àbẹ́ẹ̀jà o, orí pé mi ò bú ẹ, mo ṣàlàyé ni o, ntọ́ Ọlọ́run sọ̀rì tánà bí sọ̀rì, kọ́lọ́ máa ṣe ṣe rọrùn. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Àwọn èèyàn tí wọ́n fẹ́ dà láṣẹ, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ, orí ọkà orí èrè náà ń lò pẹ̀lú olúgbòhùn náà sì fi ń gbáyé. Tẹ́ bá fẹ́ dà láṣẹ, tẹ́ sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tẹ́ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ, súnà tànàbí ni ẹ lò, àwọn ọ̀nà tànàbí là ní ẹ mórílé. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní gbẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsokọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájà ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ṣebele lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ Mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní ìfúnpá ń kọ́, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé òǹdè níbàdí, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Ọ̀ṣun Òṣogbo, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé Agẹmọ níjẹ̀bú, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òṣògì yẹn kọ́, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ọ̀sẹ̀ àbọ̀kẹ́, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òkè Ìbàdàn ṣẹ́, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní pípé ségè, ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí faláboyún, ó ti dájú pé ààrẹ bọ ni. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì mi, mo ti túbà.
Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì mi, mo ti túbà.
Egungun ṣíṣe nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ṣàngó bíbọ nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ifá dídá nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ìkúnlẹ̀ kíkí ni nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Títàpín ní mánú fa láboyún.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ọ̀ṣun Òṣogbo nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ìfúnpá ń kọ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Òǹdè níbàdí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ṣebele lẹ́nu ṣẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Àṣejẹ abíwẹ́rẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ọ̀sẹ̀ àwẹ̀bí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Bíbá wọn gbẹ́yọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.